Banky Banky, ẹ̀lẹ̀ tó fine, how you dey?
Ọmọ boy, mo wà pa o. My dear, báwo ni nǹkan?
Mo ṣẹ̀ dé ni, mo ṣẹ̀ dé látẹ̀kọ̀, mo ní kí n sáré yọjú sí ẹ, mo ṣẹ̀ dé lálẹ́ ni, mo ní kí n sáré yọjú sí ẹ kí n tó máa lọ.
A ò ṣe, ò ṣe, ò ṣe gan. Mo fẹ́ bẹ sọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. Mọ́mí àti dáàdì ló bá mi sọ̀rọ̀ kan lálẹ́ ìjẹta. Mo dẹ̀ fẹ́ kí o gbọ́ nǹkan tí wọ́n sọ. Jọ má bínú, má bínú. Ah.
For what? Kí n má bínú?
Ah, ẹ ó le o, ó le gan. Kò yé mi bí màá ṣe sọ.
Ọ̀rọ̀ kì í tóbi ká fọ̀bẹ là.
Kò tiẹ̀ yé mi rárá. Má bínú. Ah, mi ò tiẹ̀ tí mọ̀ bí màá ṣe sọ.
Ah ah, ọ̀rọ̀ wo nìyẹn? Wáyé tó ní kí n má bínú?
Akin, my dear, dáàdì àti mọ́mí ló sọ bẹ́ẹ̀ o. Kì í ṣe mi o.
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Ah, wọ́n ní a ò lè fẹ́ra mọ́ ni. Ah, eh.
Ẹ̀ẹ́n, kí ni wọ́n ní mo ṣe?
Rárá o, rárá o, ò ṣe nǹkan kan o. Dádì àti mọ́mì ló sọ pé mo ti pé ọmọ ọdún 27 ni. Mi ò kí ń ṣe ọmọdé mọ́. Gbogbo ẹgbẹ́ mi ló ti wà nílé ọkọ. Àwọn kan ti bímọ méjì, àwọn kan ti bímọ mẹ́ta, àwọn kan ti bímọ mẹ́rin. Ah.
Ẹ̀ẹ́ ẹ̀ẹ́, kí ni gbogbo yẹn wá mean? Kí nìyẹn kọ́ wa? Kí ló kọ́ wa?
Yes now. Ọdún keje nìyí tá ti ń fẹ́ra wa. Ìgbà wo la máa ṣe ìgbéyàwó? Ṣó dìgbà tí mo bá pé ọmọ 30 ọdún